Lórí ọ̀rọ̀ tó ń jà rànyìn láàrin Àtáọ̀jà tìlú Òṣogbo àtolúwo tìlú Ìwó, wọ́n ń jíròrò lórí ọ̀rọ̀ ọ̀hún ní Àtáọ̀jà ìlú Òṣogbo ní àwọn làwọn wà ní ipò kẹrin tá a bá ń to ipò lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, pé àìsínlé Àtáọ̀jà àná tó wàjà tí wọ́n lọ ìlú èbó, kí wọ́n tó dé ni wọ́n ti sún àga wọn tí wọ́n fi ti Olúwo sọ́wọ́ iwájú.
Mi kábíyèsí yìí Ọlọ́yẹ̀wálé Mọ́tànmí kẹta, wọ́n lọ sí ìlú òyìnbó, kí wọ́n tó dé, wọ́n dẹ̀ gbé àga wọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì gbé Olúwo síbẹ̀. Bólúwo sì wà ń pò kẹrin nu, Àtáọ̀jà ló ní ipò kẹrin rẹ̀ tí mo dé bá ní tí mo rẹ̀ fáwọn ìwé ìròyìn nígbà wọ́n ní mo ní ipò kẹrin ló ń bá wa nígbà pé ipò kẹrin ní aṣáájú mi wà, àga rẹ̀ mo jókòó, ipò kẹrin náà mo wà. Bí wọ́n ṣe jí mọ́ lọ́nu àtìgbà náà, mo wà silent lórí ẹ̀ tí mi tí mọ̀nà àbáyọ. Mo dẹ̀ gbégbèsè lábẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá bọ́bá ti wù ká dáná tó ìfín rẹ̀ ọ̀bọ̀ ta ẹ bá ọba kankan já o, ṣùgbọ́n àga Àtáọ̀jà ipò kẹrin lọ́sùn etí wọ́n sì ń fi ẹ̀yẹ níwèé ìròyìn tó dé tí wọ́n fẹ́ mọ̀ kàwé pé ọba kan dádé ṣáájú ọba kan, ọba kan. Gbadéwọ̀lú láròyé àkọ́kọ́, adé ló gbé láti igbó òpólé tó gbé wọ̀lú.
Kí nìtàn sọ nípa ipò àwọn lọ́balọ́ba, pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun, láàrin Àtáọ̀jà àti Àtáọ̀jà tìlú Òṣogbo àtolúwo tìlú Ìwó? Ta ló jura wọn lọ láàrin àwọn méjèèjì gẹ́gẹ́ bí ìtàn ìṣẹ̀dálẹ̀ ṣe là á kalẹ̀?
Ó dáná. Tèmi bá fẹ́ dáhùn nípa ọ̀rọ̀ méjèèjì tàbí ìbéèrè ẹyọ kan, ohun tí màá sọ ńbẹ̀ ni pé màá dáhùn bí òpìtàn. Ó lè ṣeéṣe, bó lẹ̀ jẹ́ pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn nǹkan kan wà tó jẹ́ òṣèlú ni, so èmi ò lè mọ̀ nípa òṣèlú ńgbà tí mi ò sí lára ẹ̀. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìtàn, kí ni ìtàn sọ, ìyẹn lèmi rò pa àbá wò. Tí a bá ń sọ̀rọ̀ nípa ipò lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, nǹkan kan ló gbé ipò lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun tá a rí lónìí sí bó ṣe wà. Tó o bá gbàgbé, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹyọ kan ní láyé àtijọ́. Gbogbo ẹ̀ dẹ̀ jẹ́ àpapọ̀ ìjọba ilẹ̀ ìwọ̀ oòrùn tá à ń pè ní Western Region tẹ́lẹ̀, tó tún wá jẹ́ part of ohun tá à ń pè ní Southern Protectorate láyé àtijọ́. Gbogbo ayé àtijọ́ tí mò ń wí náà, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ láti nǹkan bíi 1890 sí nǹkan bíi 1960 nígbà tá a gbòmìnira. Ó dẹ̀ wà bẹ́ẹ̀ títí di ọdún 1976 nígbà tí wọ́n wá pín àwọn state nínú Western Region. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó nínú ìtàn, ìbéèrè tó yẹ ká kọ́ béèrè lọ́wọ́ ara wa ni pé ta ni Àtáọ̀jà, ta ni Olúwo? Nípínlẹ̀ Ọ̀ṣun tòní, lára àwọn ọba tán wà ńbẹ̀, òun la ti rí Ọ̀ràngún Ìlá, àti ní a rí Olúfọ́n Òròlú, a rí Ọwá Iléṣà, a rí àwọn ọba bíi Ọwá Arígbájọ of Ìgbàjọ àti àwọn ọba míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká sọ ohun tí ìtàn sọ, ìtàn sọ wípé àwọn ọmọ ọba níta Àjèrò wọ́n jókòó nífẹ̀ẹ́, wọ́n wá jáde kúrò nífẹ̀ẹ́, wọ́n wá ń lọ bí 16. Wọ́n kọ́kọ́ débi tí wọ́n ń pè ní Ìpẹ́tùmọdù. Lẹ́yìn tí wọ́n kúrò níbi tí wọ́n jókòó tán sọ̀rọ̀ tán tí wọ́n ń pè ní Ìta Àjọrò nífẹ̀ẹ́, wọ́n wá jáde, wọ́n wá pínra wọn, àwọn 16, 16, wọ́n wá pínra wọn ní márùn-ún, mẹ́ta, mẹ́fà, mẹ́ta, mẹ́fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
márùn-ún, mẹ́ta,
Kì í ṣe pé gbogbo wọn jọ rìn lẹ́ẹ̀kan náà. Àmọ́ ìtàn sọ fún wa wípé nígbà tí wọ́n fi rin ìrìn ìtàdógún, 17 days, Àwọn 16 mẹ́rìndínlógún tún pàdé, wọ́n jọ wá tún wá jókòó lórí òkúta míì tí wọ́n tún jíròrò. Ó dá ìwọ apá bí ni kó ọ́fíìsì tèmi bá fèsì apá bí. Ibi tí wọ́n jókòó sí tí wọ́n yẹn tún padà ṣe ìjíròrò ẹ̀kejì ni wọ́n ń pè ní Ìgbàjọ. Ibẹ̀ sì ní òkúta tí gbogbo wọn jókòó sí títí níjọ́ yẹn títí dòní. Gbogbo òkúta yẹn wà níbi tó ń pè ní Ìgbàjọ. Ìdí tó ń fi sọ wípé ibi táwọn ọmọ aládé ti tún gbárajọ ẹ̀ lẹ́ẹ̀kan sí i lẹ́yìn ìjókòó níta ìjérò, ibi tí wọ́n yẹn tún gbárajọ sí i lẹ́ẹ̀kan náà ti ríra wọn gbárajọ papọ̀ nígbàjọ. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn á sọ wípé torí wípé àwọn ẹ̀yà oríṣiríṣi Yorùbá parapọ̀ ni wọ́n ṣe ń pè bẹ̀ nígbàjọ. Ìgbàjọ ti wà kí ó tó di wípé àwọn èèyàn parapọ̀ máa gbé bẹ̀ lásìkò ìgbà tí ogun ń lé àwọn èèyàn láti apá òkè wá sọ́wọ́ ìsàlẹ̀. Àmọ́ ohun tí mo fẹ́ fàyọ nìyí, ìtàn wa sọ pé nínú àwọn tá à ń wí, ẹni tó ń pè ní Ọ̀ràngún, automatically òun ti wà gẹ́gẹ́ bí ọba. In fact, ìtàn sọ wípé wọ́n dá ti ẹ̀yà lọ́tọ̀ torí wọ́n kọ́ tó ń pè ní ilé ńlá fún un. Ó sì kọ́kọ́ ń gbébi tí wọ́n ń pè ní Ìyàrá.
Ìyàrá.
Ẹ̀hẹ́n. Àwọn kan sọ pé Ìláyàrá, ẹ̀yàrá ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ibẹ̀ ni Ọ̀ràngún ń gbé. So nínú ẹni tó lè kọ́kọ́ sọ pé èmi ni mo kọ́kọ́ fọwọ́ sọ̀yà o tí mo jáde báyìí ṣáájú àwọn 16 yìí, Ọ̀ràngún ni. Ìtàn rẹ̀ sọ wípé Adétìnrìn, ọmọbìnrin Odùduwà, òun ló bí Ọ̀ràngún, ìyẹn ẹni tó ń pè ní Fágbàyílà. Fágbàyílà ni ọmọ tí Adétìnrìn tó jẹ́ ọmọbìnrin Odùduwà bí fún Ọ̀ràngún tí í ṣe ọmọ Bàràpẹ̀tù. Màá tó àárín yẹn sọ torí ọ̀pọ̀lọpọ̀ òpìtàn ò kì í sọ bẹ́ẹ̀. Ẹni tó ń pè ní Odùduwà, ó fẹ́ obìnrin tó ń pè ní Anásìn. Anásìn yẹn, ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé ọba kan rí lójú odò lọ́sàn-án gangan láì wọ nǹkan kan, ọba bá mú un padà wálé, ó di ìyàwó ọba. Obìnrin yẹn náà ń pè ní Anásìn. Anásìn ló wá bí Adétìnrìn fún Odùduwà. Àmọ́ Ọ̀ràngún, Àrẹ́pẹ̀tù Ọ̀rúnmìlà ló bí i. Ọ̀ràngún ló wá fẹ́ Adétìnrìn ọmọ Odùduwà. Ọmọ tí Adétìnrìn wá bí fún Ọ̀ràngún ní Fágbàyílà. Ṣe mọ̀ wípé àtọ̀tún àtòsí ń sìn ọmọ ọlá ni? Lọ́dọ̀ ìyá ẹ̀, ọmọ Odùduwà; lọ́dọ̀ bàbá ẹ̀, ọmọ Ọ̀rúnmìlà. Sọ ọmọ ọlá làwọn méjèèjì. Ibi tí agbára ti Ọ̀ràngún ti kọ́kọ́ lágbára ju gbogbo àwọn tó kù lọ nìyẹn. Ìdí nìyẹn tó fi kọ́ odidi ilé fún Ọ̀ràngún lẹ́yìn òde ìlú. Lẹ́yìn ilé tán wá kọ́ fún Ọ̀ràngún, òun ló kọ́ wà lára àwọn tán jáde tí wọ́n lọ tẹ ìlú dó ní Ọ̀ràngún. Bí a bá wá ní ká wá wo ìpínlẹ̀ wo lọ̀ràngún wà, ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí a bá ní ká wo èyí tó tún tẹ̀, ọba tó ń pè ní Olúfọ́n.
Olúfọ́n.
Bẹ́ẹ̀ ni, Olúfọ́n Adé nìyẹn. Ẹni tó dẹ̀ represent, Olúfọ́n Adé represent kan nínú àwọn ìjọba àtijọ́ ní Ifẹ̀ ṣáájú t'Odùduwà.
Ṣáájú Odùduwà.
Lolúfọ́n represent yẹn la fi ń sọ wípé ọmọ ará Àrànjẹ́ ni. Ìyẹn túmọ̀ sí pé ọmọ ẹni tó ń pè ní Ọbàtálá òun ni Olúfọ́n Adé. Ọ̀rọ̀ méjì tó fi pa wọ́n pọ̀ rèé. Bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa adé tí wọ́n fi ń sọ pé ọba ní authority, bẹ́ẹ̀ ṣe bá lọ́dọ̀ Ọ̀ràngún, bẹ́ẹ̀ náà lẹ́ bá lọ́dọ̀ Olúfọ́n. Ìdí tí Ọ̀ràngún fi rí ní, Ọ̀ràngún gba àwọn ohun tó ń pè ní adé ìmọ̀ lọ́dọ̀ bàbá tiẹ̀ tó jẹ́ Ọ̀rúnmìlà. Ṣe mọ̀ pé scholar ní Ọ̀rúnmìlà? So teacher ni. Àtọ̀ sí yẹn, ó wá jẹ́ bí ẹni tá a lè sọ wípé supreme leader. So gbogbo title at everything tó ní, òun ló fún ọmọ ẹ̀. Ìyẹn ọmọ tí à ń pè ní Ọ̀ràngún. Tí a bá tún wá wò ó nídìí ìyá tí Ọ̀ràngún fúnra ẹ̀, ọmọ Odùduwà ni. Ìgbà tí wọ́n ó tún pín adé, Ṣe mọ̀ pé wọ́n á pín adé fún ìyá Ọ̀ràngún? Adé tó tún pín fún látọ̀dọ̀ Odùduwà, ó tún gbà á. Ṣẹ́ni pàdé ń di púpọ̀. Ẹ̀hẹ̀n, ìdí nìyẹn tó fi jẹ́ pé tá bá ń kí àwọn ará Ìlá, wọ́n á ní Ìlá ládé wà, wọn ò kówó radé. So nígbà tá ara àwọn èèyàn tó jẹ́ pé wọ́n san owó kí wọ́n tó lè gbadé lọ́wọ́ wọn ní Ifẹ̀ látijọ́ ni, àwọn ará Ìlá, àwọn làwọn ládé. Bí wọ́n ṣe wá ládé yẹn, ẹ rí i pé tẹ́ bá tó wá lọ sọ́dọ̀ Olúfọ́n Òròlú, Olúfọ́n Adé náà ń pè é. Adé wá wà lọ́wọ́ Olúfọ́n, ó pọ̀ débi wípé Olúfọ́n a máa ṣe ọdún adé. Bí àwọn èèyàn ṣe ń ṣe ọdún gbá, ọdún àwo ní Ìfọ́n, ọdún adé ní méjì ọdún tó máa ń ṣe láyé àtijọ́. Wọ́n wá tò adé sílẹ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ látijọ́. Tó bá wo oríkì tàwọn ará Ìlá, Ìlá ládé wà, wọn ò kówó ra dé. Tó bá wo tàwọn ará Ìfọ́n, Olúfọ́n Adé ni wọ́n pè wọ́n. So méjì ní tọ̀dọ̀ Ọ̀ràngún, adé tó Odùduwà, adé tó Ọ̀rúnmìlà. Lọ́dọ̀ ti Olúfọ́n, adé Ọbàtálá, ìyẹn dynasty tó wà ṣáájú ti Odùduwà. Ló fi jẹ́ pé bàbá ń sọ̀rọ̀ nípa àwọn Olówu nǹkan kan bí wọ́n ṣe wá, tá à ń sọ̀rọ̀ nípa pé adé ṣẹ́ṣẹ́ fún náà ń dé. Ẹni tó ń pè láládìkún, tó ń pè láládìkún, láì ní Olúfọ́n nìyẹn. Ẹ̀hẹ́n, bá gbọ́ Ọláọ̀sà Ọládìkún, látọ̀dọ̀ Olúfọ́n òun ló ti wá, látọ̀dọ̀, that is Ọbàtálá, Olúfọ́n Adé Láòsà Ládìkún. Bí láì nìyẹn ṣe jẹ́ nìyẹn. Ibẹ̀ wa náà ti pín láàrò lówù láti gbogbo àwọn tó ń ladé funfun lọ́dọ̀ wọn. Jọ́dọ̀ pé ó ti di méjì. Tí n bá wá ní kí n béèrè nísìn, Olúfọ́n wà lára àwọn àgbà ọba tí ọlá tiẹ̀ tún kọjá àgbà tó Odùduwà. Nàmbà kí ló ń wá wà nípínlẹ̀ Ọ̀ṣun? Ló fi jẹ́ pé actually, bàbá yẹ pé ìtàn la fi wò ó, kí la tiẹ̀ ń fà gan. Wọ́n lè gbọ́mọ, èèyàn lè fi agbára ìṣàkóso àti ọlá téèyàn ní gbé ọmọ ọba lé Ọ̀ṣun lọ́wọ́. Ohun tó yẹ kí n má pẹ̀rà méjì yẹn wá ni wípé àwọn méjèèjì tí mo sọ ní ti tọ̀ràngún, tààràtà ló jẹ́ ọmọ f'Odùduwà nídìí ìyá ẹ̀, tààràtà ló jẹ́ ọmọ f'Ọ̀rúnmìlà nídìí bàbá ẹ̀. Àmọ́ ní ti ẹni tá à ń pè ní Olúwo, tá à ń pè lólúwo.
Lúwo tìlú Ìwó.
Ẹ̀hẹ́n. Nígbà tí ẹni tí wọ́n ń pè ní Olúwo jẹ́ tààràtà ọmọ fún ìkan lára àwọn Ọ̀ọ̀ni through ẹni tí wọ́n ń pè ní Lúwo, ìyẹn bí a ṣe rí àwọn àgbà ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn náà jẹ́ ìyá wọn náà ni wọ́n jẹ́ ọmọ ọba, bí ó jẹ́ pé ìyá Olúwo náà ni ọmọ ọba nífẹ̀ẹ́. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n láyé àtijọ́, kò sọ́kùnrin, kò sóbìnrin nílé ọba. Tó bá ti jẹ́ obìnrin tó ti bímọ ọkùnrin, ipò ìyá yẹn lọmọkùnrin yá wà, ìbá jẹ́ bàbá mi náà bí fún. Bí ó bá yẹ kó wọ́n wà lọ, wọ́n wà bọ̀, tó jẹ́ pé òun ló ti làmìlaka tágbára ẹ̀ẹ́dẹ̀ ká àti ìlú, ọmọ obìnrin yẹn náà lọ́kùnrin ní wọ́n á fi jọba. Kò láyé àtijọ́, kò sí nǹkan kan ló ń jẹ́ ọmọkùnrin, ọmọbìnrin. Yẹ òyìnbó lóde ló di female line, male line, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ látijọ́. Ni wọ́n ṣe ń kí àwọn ará rẹ̀ sà ní ìnásùn kọ́rọ́ yìí wọn máa kọ́, ìnásùn kọ́rọ́ yìí wọn máa bó. That is, kò sí, you don't distinguish, as long as ó jẹ́ pé ilé ọba ni wọ́n ti bí, ọmọ ọba ni. Now, ẹni tó wá ń pè ní Olúwo, àwọn kan sọ pé Ọ̀ọ̀ni 16, àwọn kan sọ pé Ọ̀ọ̀ni 21, ìyẹn Olúwo Gbàgídà. Òun ló bí ẹni tó jẹ́ Olúwo. Ṣùgbọ́n ni mo ṣe ní ká wò ó níbi ìtàn, bó bá wá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé ọmọ ọmọ ni Ìwó àtolúwo jẹ́ nílà àwọn Ọ̀ọ̀ni, á jẹ́ ọmọ ọmọ. Bí a bá ní ká wá wò ó, Òṣogbo Àtáọ̀jà, ìtàn sọ wípé láìgẹ̀ ọba kan ló ń jẹ́ bẹ́ẹ̀ níbi tó ń pè ní Ìpólé. Ọba kan wà tí wọ́n ń pè ní Aláàyè Ìpólé Àyè, tí ó jẹ́ olórí ìjọba ìlú tó ń pè ní Ìjùmú láyé àtijọ́.
Wọ́n á máa pè ní Ọwá Àjùmú Aláàyè Ìpólé Àyè. Ìkan nínú wọn wà tó jọba tí wọ́n ń pè ní Àjàgà. Ọba Àjàgà yìí bí ọmọbìnrin. Ọmọbìnrin yẹn, òun ló wá fẹ́ ọmọkùnrin tí ẹni tí wọ́n ń pè ní Ọwáká tí Ajíbógun, ìyẹn Ajíbógun tá à ń pè ní Ọwá Ọbọ̀kún. Ajíbógun gbé ní Ìbòkun. Ajíbógun wá fẹ́ ọmọbìnrin Olúfúnadé. Ọmọbìnrin Olúfúnadé tó fẹ́ wá bí Ọwáká fún un. Ọwáká tí ó bí fún yẹn, òun wá ní ó jẹ́ la lè sọ wípé à á pè ní Ọwá àkọ́kọ́ nílùú tó ń pè ní ìlú Ọwá. Òun lọ́wá àkọ́kọ́. Ọwáká yìí, òun ló wá fẹ́ ìyàwó tó bí ọmọkùnrin. Ọmọkùnrin tó wá bí, ó wá lọ fẹ́ ọmọbìnrin Ọwá Jùmọ̀ Àjàgà níbi tó ń pè ní Ìpólé Àyè, ìyẹn lẹ́kìtì. Ọmọbìnrin yìí tó fẹ́ wá, òun ló wá bí Láìgẹ̀ fún ẹni tí wọ́n ń pè ní Ọwá Àpólé ńgbà yẹn. Wọ́n sún kúrò níbi tó ń pè ní Ìlọ́wá, wọ́n wá lọ tẹ ibi tó ń pè ní Ìpólé. Tó àwọn kan sọ wípé àwọn ọmọ Wáká méjèèjì ńgbà tó máa kúrò níbòkun, ó bí ọmọkùnrin méjì. Àwọn tí ọmọ Àjàgà, wọ́n lọ tẹ̀ Pólé, àwọn tí apá kejì, wọ́n wà ní Ìlọ́wà. Yóò tí ì bá jẹ́ ọmọ Wáká tó jẹ́ ọmọ Ọwá Ajíbógun náà ló tẹ Ìpólé. Ọba tí ó wá wà ní Ìpólé, òun ló wá bí ọmọ méjì. Ó bí kan Lájọmọ, ó bí kan Lárọ̀ọ́yè. Má bá mi bá bọ̀ o. Odùduwà ni wọ́n sọ wípé ó bí Ọwá Ajíbógun. Ọwá Ajíbógun kì í ṣe àbígbẹ̀yìn nínú àwọn àgbà ọmọ ló wà, àmọ́ òun ni ó padà gba nǹkan gbẹ̀yìn ní Ilé Ifẹ̀. Ọwá ló wá bí Ọwáká, Ọwáká ló wá bí Láìgẹ̀, Láìgẹ̀ ló wá bí àwọn ọmọ ẹni tó tẹ Ìpólé. Ẹni tó wá tẹ Ìpólé ló wá bí àwọn ọmọ méjì, that is Lájọmọ̀ àti Lárọ̀ọ́yè. Wọ́n wá ń gbé ìlú nítorí pé wọ́n fẹ́ ìyàwó tó jẹ́ ọmọ ọba aláàyè nípòlé àyè, ìyẹn Wájùmú, tóun wá jẹ́ ọlọ́ṣun. Òun bọ́ bá sì dìgbà ẹ̀rùn, wọn kì í rómi nípòlé. Ṣẹ̀sìmọ́ ọlọ́fin nílò ọlọ́ṣun wá nílò omi. Ìdí nìyẹn tó fi insist fún ọkọ ẹ̀ wípé dandan o, wọ́n gbọ́dọ̀ mú àwọn gbọ́dọ̀ wá ibi tómi wà tó tóbi tóun àti máa ṣe kìnní Ọ̀ṣun. Ni wọ́n ṣe ní káwọn ọdẹ wá omi, ni wọ́n fi rí omi Ọ̀ṣun ló ṣe sún síbẹ̀. Ìdí tí wọ́n fi sún omi gan ní omi Ọ̀ṣun nìyẹn, torí obìnrin yẹn ló mú kìnní Ọ̀ṣun wá láti ibi tó ń pè ní ààyè Ìjùmú nígbà náà lọ́hùn. Tí mò ń táyà àti ṣe nìyí, mò ń gbìyànjú àti sọ lineage àwọn àti Ìwó àti Òṣogbo. Mo ti sọ lẹ́ẹ̀kan, wọn ní ọmọ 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 àwọn Ọ̀ọ̀ni 16, bó sì jẹ́ 21 táwọn èèyàn pè ń sìn ní Olúwo jẹ́. Ìyẹn túmọ̀ sí pé ọmọ ọmọ, that is 16th generation ṣẹ̀ṣẹ̀ ní Ìwó àti àwọn tí wọ́n jẹ́ ìlà Ìwó ti bẹ̀rẹ̀.
Ìwó.
Àmọ́ ìlà ibi tán ti wá gangan tó jẹ́ ìlú bàbá wọn, Ìlọràn náà ń pè é. So by that virtue náà, Ìwó náà jẹ́ line àwọn ọba àtijọ́ táwọn gan ti wà ṣáájú Odùduwà, ìyẹn ní Ìlọràn, níbi tí ọba Ìlọràn tó jẹ́ bàbá wọn tó ti wá, tóun náà jẹ́ ọba. Ayé ìsìn ni gbogbo àwọn ọba wọ̀nyẹn wá ń di high chief. Nígbà yẹn, ọba ìlú wọn nílọràn náà ṣe ń pè ní ọba Ìlọràn. Rí i pé ọba Ìlọràn náà pé wọ́n sọ pé olóyè Ìlọràn. Ẹ̀bàgbà tí ogun scatter gbogbo ẹ̀, tí every ìlú yẹn wá papọ̀ sínú ìgboro Ifẹ̀, ló di wípé ọba ò lè di púpọ̀ láàrin ìlú. So wọ́n fi wá sọ pé wọn kì í ṣolóyè náà, àwọn èèyàn kan rò pé gbogbo wọn náà sì ní olóyè wọn tí wọ́n ń tẹríba fún wọn láàfin, tó ń dọ̀bálẹ̀, tó ń pe kábíyèsí fáwọn náà títí di bá a ṣe ń sọ̀rọ̀.
Wọ́n fi sọ wọ́n
Ṣùgbọ́n aráàta ò mọ̀ bẹ́ẹ̀, àfẹni tó bá débẹ̀. Sọ ọba ní ọba lọ́ràn ìfún tí bá a ṣe ń sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé bí wọ́n bá wá déwájú Ọọ̀ni, gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ wórí Bí ìgbà tó kè, we submit our authority, even though we have our authority, but as supreme we Submit our authority.
River.
Bí ọba lọ́run ṣe jẹ́ nìyẹn. Sọ ọba lòun náà dáṣà tó fi jẹ́ pé àṣọ ọba ó lè fẹ́ ẹni tó jẹ Ọọ̀ni, ìyàwó ẹ̀ padà wá jẹ Ọọ̀ni ńgbà yẹn, which is Lúwo. Ó wá jẹ́ number 21st. Ṣẹ̀rípọ́nà yẹn jì sọ́nà Odùduwà. Bẹ́ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ti Òṣogbo, it was just Ajíbógun ọmọ Odùduwà tó bí Ọwáká, ọmọ ìkejì, òun ló tẹ ibi tó ń pè ní Ìpólé. Ìyẹn Ìpólé ló yíra padà nísìn, ló sún sísàlẹ̀ lódò Òṣogbo. So bí generation mẹ́rin láti ọ̀dọ̀ Ọwá Iléṣà tàbí Ọwá Ọbọ̀kún ní Òṣogbo bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tí Ìwó bẹ̀rẹ̀ ní generation 16 lẹ́yìn. Ṣùgbọ́n tá bá wá ní ká wò ó, ló jẹ́ tó kí n mú àpẹẹrẹ ti Olúfọ́n wá nìyẹn o, pé so tá a bá ní ká tó wọ́n ṣe fẹ́ tó, under normal circumstances, tí wọ́n bá ti mú ẹni tí wọ́n ń pè ní Ọlọ́fin Àdìmúlà Ọ̀ọ̀ni kúrò sí ẹ̀gbẹ́ kan níbẹ̀, bí wọ́n bá tó bí ìtàn àti ìpìlẹ̀ àti ọlá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ yẹn gan ni wọ́n tún jẹ́ ọmọ fún Olúfọ́n Òròlú, a jẹ́ pé Olúfọ́n yẹ kó wà bí number 2. Kò sí tí mi ò lè pàdé Olúfọ́n lójú ọ̀nà kí n dá wọn mọ̀ anyway. Bẹ́ẹ̀ mi ń sọ̀rọ̀ from the angle of history.
Títàn sọ.
But nọ́mbà wo lolúfọ́n wà? Bóyá mi ò rò bọ́n wà ní nọ́mbà 16 gan. Mi ò rò, mi ò mọ̀ anyway. Bẹ́ẹ̀ mo mọ̀ pé wọ́n sí lára àwọn first 10.
Àwọn ọba láti mú kábíyèsí Ọ̀nìrìṣà.
Mi ò rò pé wọ́n sí Láti wọn Ọwá Iléṣà lẹ́ máa mú.
Sí kejì.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ẹlẹ́kànràngún.
Ọ̀ràngún là.
So bẹ́ẹ̀ tí
Wà kù nọ́mbà 4 and 5 tí wọ́n wà ń jà sí.
Bẹ́ẹ̀ tí in the first place gan.
Àtàtà ọjà.
In the first place, pẹ̀lú ọlá àti tí mo sọ pé wà lọ́wọ́ Ọ̀ràngún, Ọ̀ràngún ò yẹ kó wà nọ́mbà 3. Torí ti pẹ́ ló ti wà. Bàbá padà sórí ìtàn, ìgbà wo náà tẹ̀lú Iléṣà, ìgbà wo ni láti wà? Yóò yé wa nǹkan tí à ń sọ. But eléyìí, àwọn kankan míì wà tí àwọn ìlú míì ṣe tó fi sọ wọ́n di aṣáájú. Gbogbo ìyẹn náà lèèyàn á gbéyẹ̀wò nù tàn. Àwọn kan wà tó yẹ kó máa bí wa nínú gan. Kò yẹ kó máa bí wa nínú. Ibi tí mo wá ń lọ rèé, ẹ wà rí wípé Ọwáká tó ní Ìlọ́wá, ìyẹn tó jẹ́ line direct tó ń jẹ àwọn wá, àwọn ni wọ́n sún láyé Ọwálúsẹ̀ náà wá tẹ̀lé Ṣàdó. Ìyẹn túmọ̀ sí pé wọ́n sún the capital sí Iléṣà. Then that lineage continue láti máa jẹ Ọwá Iléṣà. So in that case, ọmọ Ọwá Iléṣà ní Àtáọ̀jà Òṣogbo. Bí Àtáọ̀jà Òṣogbo bá wá jẹ́ ọmọ Ọwá Iléṣà, ìyẹn wá túmọ̀ sí wípé Ajíbógun àti Ọ̀ràngún làwọn jọ jẹ́ sibling. But watch it, ọmọ Ajíbógun sìn ló wá wà number 2, ọmọ sì ni ló wà number 2. Even Ọ̀ràngún tó wà number 3 tó jẹ́ sibling, ó ti wá wà ní wọ́n ti sún síwájú fún ọmọ sibling ẹ̀. Ni mo sọ pé kí ni àwọn èèyàn ń jà fún gan lórí ẹ̀? Wọ́n bá ní kan jókòó kan wò lọ́tún àti lósì, kò àlè kò right. Ẹ̀gbà kan wà tí ogun ṣẹlẹ̀ nígbà ogun apá Ìlọrin nǹkan kan wá. Ó ní àwọn iṣẹ́ ńláńlá kan tí àwọn Ìjẹ̀ṣà gbé ṣe ni mo fi máa ń rẹ́rìn lọ́pọ̀ ìgbà tí wọ́n bá ní wọ́n ní nígbà tí àwọn Fúlàní ń kó ogun bọ̀, ṣé Fúlàní náà pè wọ́n àbí àwọn ará Ìlọrin? Torí mi mọ̀ bóyá Fúlàní ní ń jagun ńlọrin, I don't know. Ohun tí mo mọ̀ ni pé láyé àtijọ́, majority àwọn tí wọ́n pè ní jagunjagun tó ń jagun ńlọrin, ọ̀pọ̀ wọn náà jẹ́ Yorùbá. So táwọn èèyàn wá bá ń sọ̀rọ̀ nípa pé àwọn Fúlàní, màá kà wó pé anyway, bóyá àwọn bàbí tán mọ̀ nípa ìtàn. Ìdí ni pé àwọn àgbà jagunjagun tí wọ́n wà ní Ìlọrin láyé àtijọ́, kí lorúkọ ọ̀pọ̀ wọn?
Tẹ́ bá wo orúkọ yẹn lọ́tún àti lósì, ẹ rí clearly wípé ọ̀pọ̀ wọn náà jẹ́ Yorùbá. Then onígbà tí wọ́n jagun ogun tán lọ jà níbi tó ń pè lóṣogbo, àwọn Ìjẹ̀ṣà ni wọ́n ránṣẹ́ sí Ìlọrin kó wá help wọn against Ìbàdàn. Ṣe ti rí i pé àwa tá à ń pera wa ní Yorùbá àti Yorùbá là ń jà? Ẹ̀hẹ́n. Help tí wọ́n ránṣẹ́ wá yẹn, òun ni àwọn Ìlọrin ń wá ọgbọ́n àti lò gẹ́gẹ́ bí yardstick láti fi lè wọlé sí apá àbí táwọn ti fẹ́ gbà originally. Ṣùgbọ́n ohun tó mú Ìbàdàn di ará Òṣogbo ni pé àwọn ogun Ìlọrin ti wá dó ti Ìkìrun. Ìkìrun ló wá ránṣẹ́ sí Ìbàdàn fún help. Gbogbo àwọn àlàyé yẹn ló yẹ kí àwọn èèyàn mọ̀. Ìdí tí Ìbàdàn fi wá láti wá gbèjà Ìkìrun nìyẹn. Ìjà Ìkìrun ni wọ́n gbè ló fi di wípé wọ́n ṣẹ́gun àwọn tá a pè ní Fúlàní ń sìn, tí èmi ò fi gbogbo ara pè ní Fúlàní torí a rí àwọn Yorùbá tó pọ̀ wà nú wọn. After all, a rí àwọn àgbààgbà Yorùbá tí wọ́n jẹ́ original àgbà Ọ̀yọ́ láyé àtijọ́ tí wọ́n ti wá ń gbé lọrin, táwọn náà jẹ́ olórí jagunjagun, tó sì jẹ́ pé àwọn náà ń lead àwọn ogun yẹn. Exactly. So báwo la ṣe fẹ́ pè yẹn lógun Fúlàní? Then àwọn wo ló ránṣẹ́ sí wọn láti Ìlọrin kan wá help wọn? Àwọn Ìjẹ̀ṣà. Àwọn ló tún wá fẹ́ ránṣẹ́ sí Ìbàdàn láti wá help Ìkìrun.
Ó wá jogun ọmọ Yorùbá.
So tá a bá wò bẹ́ẹ̀ yẹn, kí là ń sọ? Ìyẹn ò túmọ̀ sí wípé mò ń sọ pé àwọn tó ń wá ń gbà yẹn pé wọn ò ní intention àti gbalẹ̀ o. Wọ́n ní intention àti gbalẹ̀, ṣùgbọ́n bí wọ́n ṣe ń fà náà tó ń forí gbárí ń sìn kóńkó jábele mi ò ń ṣe gbá àìfan àṣekínní, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ń gbà yẹn. Kí ló sì ń fà tán fi ń ṣe? Torí ọrọ̀ ajé yìí náà ni. Wọ́n mọ̀ pọ̀ ọmọ bàbá làwọn, owó àmà bojú ọmọ ìyá wọn jẹ́ ńgbà náà, òwò ń bowó ojú ọmọ ìyá wọn jẹ́ ńgbà náà. Ní Rẹ́mọ á fi sọ wípé òun ṣèjẹ̀bú, Lẹ̀gbá á fi sọ wípé òun ò bá Kétu tán.
Ní báyìí, pẹ̀lú Olúwo àti ìlànà gbogbo bí ìtàn ṣe là kalẹ̀, ṣé àti ẹni tó wà ń fọ́ o àti five, ó ti hàn pé àwọn kan gan wà tẹ́ kí wọ́n wà níwájú tí wọ́n sì ń wájú báyìí.
Tọ́nà wọn jìn gan.
Mẹ́rin márùn táwọn náà wà ń mú yìí, táwa la á gbé adarí fún àwọn méjèèjì tí ó bọ̀ sókè. Ṣé wọ́n gbà lóòótọ́ ni? Ṣó yẹ kí Olúwo ṣáájú Àtáọ̀jà? Àwọn kan tiẹ̀ ní pé baálẹ̀ ni wọ́n ń jẹ ní Òṣogbo, pé Olúwo nìkan ni ò jẹ baálẹ̀ rí, pé ọba làwọn ń jẹ. Wọ́n sì ní Aláàfin ìlú Ọ̀yọ́ gan, Ọba Adéyẹmí tó wàjà, pé àwọn gan gbé ẹ̀rí jẹ́ mi nìṣó tá ń gbà náà.
Ok, tí wọ́n bá sọ pé baálẹ̀ náà ń jẹ lóṣogbo, bí àwọn tí wọ́n ń narrate ìtàn fún òyìnbó ṣe narrate ẹ̀ nígbà yẹn lòyìnbó tú, ọlọ́jà yàtọ̀ sí baálẹ̀. Ọlọ́jà ni ọba tó wà lábẹ́ ọba míì, ṣùgbọ́n ọba ni. Ṣùgbọ́n nígbà yẹn, akoro ni wọ́n máa ń dé, wọn kì í dé adé ìlẹ̀kẹ̀. Àmọ́ ọba ni wọ́n. Àwọn ọba kan wà láyé àtijọ́ nílẹ̀ Yorùbá, olórí ìlú ni wọ́n bí ọba, wọn tiẹ̀ ń ládé rárá tó ń dé, wọn ò ní dákoro yẹn gan. Ìlú wọn dẹ̀ tóbi tọ́gbòrò tí wọ́n sì ń dé rárá. Tá bá ní ká wá wò ó, ohun tó ń tú sí baálẹ̀ lóṣogbo, ọlọ́jà Òṣogbo ni. Ọlọ́jà Òṣogbo sì rèé, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní direct ọmọ ọba láti Ìlọ́wà ni ìyẹn tí wọ́n tẹ Ìpólé, tí wọ́n sì ti jẹ́ ọlọ́jà Ìpólé. Ọlọ́jà Ìpólé ló sún láti Ìpólé síbi tá à ń pè ní Òǹtótó. Láti Òǹtótó, wọ́n cross omi sódì kejì. Kí ló sì jẹ́ kí wọ́n cross omi sódì kejì? Wọ́n ti ń gbé lóǹtótó for a very long time. Ṣe mọ̀ pé ńgbà táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní reduce ìtàn láṣẹ bẹ̀rẹ̀ sọ pé ọba mélòó ló jẹ, iye táwọn èèyàn ránṣẹ́ ni ọba tó jẹ ní Òǹtótó níbi tó ń pè ní ibi àkọ́kọ́ nígbà tó ń sún kò nípolé. Nínú ìwádìí táwa ṣe, 11 ni wọ́n. Ètò òsì kọkànlá òun ló sún sódì kejì odò nígbà tó wá Iléṣà ní kán cross odò kán wà ńbẹ̀, so that in case tí àwọn ará Ẹdẹ bá máa advance sítòsí, wọ́n á lè stop wọn.
Wọ́n ti wà tipẹ́ lóhùn tó tó kó tó di pé wọ́n cross, wọ́n wá tẹ ibi tó ń pè ní Òṣogbo tá à ń pè lóṣogbo ń sẹ̀. Èyí tí mo wá fẹ́ fàyọ nìyí nínú àwọn méjèèjì. Bàbá ní ká tú ìtàn látijọ́, tẹ́ bá lọ wo the first population census tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá, tẹ́ bá lọ wò ó, lára àwọn ìlú tó wà ní Igbó Àgùrá ni Ìwó wà. Lára àwọn ìlú tó wà ní Igbó Àgùrá òun ni Ìwó wà. Bí a bá sọ pé Olúwo láyé àtijọ́, ó dàbí ìgbà tá a sọ pé Olúbàdàn. Ìgbà tá a ti ń pè àwọn Olúbàdàn lólúbàdàn, wọn kì í dádé ńgbà náà, ṣùgbọ́n kí là ń pè wọ́n? Olúbàdàn. Nígbà tí wọ́n ti ń pè àwọn Olúwo ní Olúwo, bá a bá lọ wo ìtàn nípìnlẹ̀, ọlọ́jà làwọn náà. Èyí tó fi jọ́ lọ́jà nìyí, irú ọba tí a sọ wípé Olúwo jẹ́ lábẹ́ ẹni tó ń pè ní Aláàfin láyé àtijọ́, ọlọ́jà ni. Torí ẹnikẹ́ni tó bá ti wà lábẹ́ Igbó Àgùrá láyé àtijọ́, indirectly or directly, láwọn àsìkò kan between 1668 sọ́dún 1769, pọ́nbélé abẹ́ Ọ̀yọ́ ló wà. So since ó sì wà lábẹ́ Ọ̀yọ́, àwọn wo lórúkọ wọn ń dún gbọmọ gbọmọ láàrin àwọn ọba tó wà nígbó Ẹ̀gbá? Méjì péré. Ìyẹn ni Onídòó tá ń pè ní Àgùrá àti Onígù. Àwọn méjì yẹn lọ́ba aládé ibẹ̀. Gbogbo àwọn tó kù nígbà Àgùrá, ọlọ́jà ni wọ́n, àmọ́ tí wọ́n ń dé akoro. Ìdó ẹ̀ Ìwó wà lára ẹ̀. Ìtàn sọ wípé nígbà tí Àgùrá fẹ́ lọ fẹ́ ọmọ Olówu, nígbà tí wọ́n rìn ìjọ kẹta, wọ́n débi tó ń pè ní Ìwó. Wọ́n wá gbà lálejò gẹ́gẹ́ bí ọba olórí gbogbo Àgùrá, Igbó Àgùrá sí Ìwó. Àti ibẹ̀ náà ti wá sún ni wọ́n kọjá síbi tó ń pè lórí ilé Òwu láti lọ fẹ́ ọmọ wa. Ibẹ̀ ni ẹni tó ń pè ní Onídòó, torí Onídòó náà ń pè Àgùrá ńgbà náà, ibi tínú ẹ̀ dùn pé nígbà tó fẹ́ fẹ́yàwó tí ó dáná, tí wọ́n náwó náwó ná gbogbo ẹ̀ tí ó tán, ṣùgbọ́n tó sì fẹ́ fi hàn wípé àní ó kíní yìí wà, Onídòó wá mú ẹṣin tó gùn wá láti Ìdó. Ìyẹn Ìdó kan náà ń bàdàn yìí o. Ìdó ọ̀nà Èrúwà yìí náà ni o. Ẹ̀hẹ́n. Ẹṣin tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ tí ọba gùn wá, ibi tí ó gbé fẹ́ fi hàn pé ìṣọba kékeré, ọba tún wá mú ẹṣin ẹ̀, ó tún kó mọ́ ara nǹkan tí wọ́n fi ṣe ìdáná ìyàwó. Ṣùgbọ́n tó wá ń padà bọ̀, Ìwó ni wọ́n ti mẹ́ṣin pàdé ẹ̀. Ẹṣin tó bá gùn dà pé nígbà tó bá ń lọ, wọ́n gun ẹṣin kọjá, ń gbólé ẹṣin wọ́n wà, wọ́n ní ṣé tẹ́lẹ̀yìn ó ti rà, ọba ti gun eléyìn rà. Ìyẹn pé ẹṣin yẹn ti lọ, nígùn tó gùn kọjá yẹn, má retí ẹ̀ mọ́, ẹṣin yẹn ti rà. Ibi tí wọ́n ṣe ń pe Onídòó ọba Àgùnrá, ọba tó gun ẹṣin rà, Onídòó. Ibi tágùrá ti wá nìyẹn. Àgùrá dẹ̀ rèé, ọmọ bàbá ni pẹ̀lú Olúòjé, ìyẹn Òǹpẹ̀tù. Mo mú ìtàn yẹn wá bẹ́ẹ̀ yẹn kó lè yẹ wa níkọ̀ọ̀kan. Bí Ìwó ò bá wá jẹ́ ara bẹ̀ nígbà yẹn lọ́hùn-ún, wọn ò ní pè é lọ́ba àwọn dé, wọn ò ní pè Àgùrá ní ọba àwọn dé. Bẹ́ẹ̀ bá dẹ̀ lọ wo inú population census tí mo sọ yẹn lákọ̀ọ́kọ́ tó kọ́ ṣe ní Nàìjíríà, ẹ lọ wò ó, wọ́n kọ síbẹ̀ Ìwó part of Igbó Àgùrá ni. Wọ́n sì kọ iye nọ́mbà èèyàn tó ń gbé bẹ̀ nígbà náà lọ́hùn and bó ṣe rí. Ṣùgbọ́n àsìkò ìgbà yẹn, ṣe mọ̀ pé àwọn tó wà ní Ìdó, wọ́n ti sún lọ Abẹ́òkúta. So in that case, ìgbà tí olórí ọba máa bá ti dákẹ́ tí ò sí mọ́, àwọn ọba tó kùn tọ́wọ́ lágbègbè, wọ́n máa rise up. Mi ò sọ pé Olúwo kéré o, yá, because a bá padà sí ìlà ibi tí wọ́n ti wá nílà Lúwo, ọba ńlá lolúwo. Ṣùgbọ́n ní Ọ̀ṣun, bí wọ́n bá ka ibi tí Olúwo wà, àwọn ọba kan wà lọ́ṣun tí wọ́n á ti ṣáájú bẹ́ẹ̀. Mi ò rí gbogbo wọn yẹn kán sọ nǹkan kan. That means pé àwọn yẹn like peace. Then mo wà nípò gan, nípò kan ní Council of Ọba doesn't mean Torí kálukú wọn ni ọba tí í ṣe olórí ọba ní àdúgbò ibi tó wà. So lápá ibi tí àwọn ọba yẹn wà, Olúwo ní reason tí wọ́n fi put ẹ̀ up sí number 4. Bàbá Àtáọ̀jà, wọn láwọn ti wà number 4 tẹ́lẹ̀ rí. Bí ẹ bá dẹ̀ wo àwọn ìwé wọ̀nyẹn lóòótọ́, ẹ rí wọn nígbà kan number 4, ẹ rí wọn nígbà kan number 5. Àmọ́ kí ni afẹ́fàyọnú ẹ̀? Mi rò pé yẹn gbọ́dọ̀ jẹ́ big deal, torí lọ́dọ̀ tèmi, ọmọ ọmọ làwọn méjèèjì. Àwọn ọmọ wọn tó sì jẹ́ yẹn, bóyá ìdí nìyẹn tíjọba fi sọ pé ok, ẹ ṣe jẹ́ ká lọ mọ ọmọ eléyìí number 4 náà, tó bá tún yá ká tún padà fi sí number 5. Mo rò bẹ́ẹ̀ ni, mi sọ pé n tán ṣe o, ṣùgbọ́n for now, bójú Olúwo ló wà number 4, bóde jẹ́ Àtáọ̀jà Òṣogbo, as long as tí wọ́n bá ti gbé bàbá Àtáọ̀jà wá sí number 4, ìyẹn Ọwá Iléṣà tó wà number 2, wọn àti ìbá nǹkan kan jẹ́. As long náà bá sì ti gbé Ọ̀ọ̀ni tó wà number 1, tó jẹ́ direct bàbá f'Olúwo, so wọn bá nǹkan kan jẹ́.
Kálukú ló ti ní bàbá rẹ̀ níbẹ̀ tó ti wà níwájú.
Kálukú ní bàbá tiẹ̀.
Àwọn ọmọ ló kàn ń fa tó wù wọ́n.
Exactly, because ibi tí Àtáọ̀jà tẹ́lẹ̀ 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 rí, bọ́wọ́ Iléṣà bá jókòó, ọlọ́jà Òṣogbo wọ́n wà níbi ẹsẹ̀ wọn. Tẹ́lẹ̀ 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 rí, bí Ọwá Iléṣà bá jókòó, ọba kan wà nípínlẹ̀ Ondo, mi ò ní dákọ̀ ẹ̀ ń sìn, wọ́n á jókòó níbi ẹsẹ̀ wọn. Àmọ́ lónìí, paramount ruler lọ́ba yẹn níbi tó wà. Ó dẹ̀ dá mi lójú pé for now kò ní jókòó lẹ́sẹ̀ nìkankan. Láyé àtijọ́, wọ́n mọ̀ pé báwọn ṣe ń jó nìyẹn. Mi ìṣòro pé Àtáọ̀jà náà jókòó lẹ́sẹ̀ bàbá Clement ní Iléṣà náà ń sìn, àmọ́ ṣe bí wọ́n mọ̀ wípé daddy mi nìyí. Wọ́n torí pé à ń dorí ìtàn kodò ń sìn la ṣe ń yí bẹ́ẹ̀. So whether Ìwó is number 4 or Òṣogbo is number 5, gbogbo wọn ọmọ ọmọ ni wọ́n jẹ́. And in that case, ṣé ló yẹ kán pawọ́ pọ̀, kán kàn move ìpínlẹ̀ tán wà àtìlẹ̀ Yorùbá, kán move ẹ̀ forward? That's my contribution.